Aláròye máa wí o.
Ààrẹ Tinubu kò sùn lórí ètò ààbò orílẹ̀-èdè yìí, Yakasai. Ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ Ààrẹ Tinubu, Abdullahi Yakasai, ti sọjú abẹ níkòó pé lóòótọ́ ni ètò ààbò orílẹ̀-èdè yìí kò dáa, tí nǹkan sì dojúrú pátápátá. Síbẹ̀, ó ní Ààrẹ Tinubu kò sùn, bẹ́ẹ̀ ni kò wo lórí ọ̀rọ̀ náà. Yakasai sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá nípa ìgbésẹ̀ tíjọba Ààrẹ Tinubu ń gbé lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí. Ó ní kì í ṣe ọ̀rọ̀ àsọdùn rárá pé ètò ààbò orílẹ̀-èdè yìí ti mẹ́hẹ gidi, ṣùgbọ́n Ààrẹ Tinubu pàápàá kò sùn lórí ọ̀rọ̀ náà. Ìgbà gbogbo ló ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn ọ̀gá ológun gbogbo tó gbéṣẹ́ náà fún pé níbo gan-an ni wọ́n bá iṣẹ́ dé, táwọn yẹn sì ń jábọ̀ fún un nígbà gbogbo. Bá ò bá sì ní parọ́, nǹkan tí ń dá láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn ológun wa ti ń kápá àwọn agbésùnmọ̀mí ọ̀hún dáadáa. Ìwọ̀nba díẹ̀ làwọn ibi tí wọ́n kù sí. Àwọn ìpínlẹ̀ bíi Kwara àtàwọn ibì kọ̀ọ̀kan lọ̀rọ̀ náà kù sí. Àwọn ìpínlẹ̀ tuntun táwọn agbébọn náà ṣẹ̀ṣẹ̀ lajú sí nìyẹn. Wọn kò lágbára gidi kan mọ́ láti kojú ìjà sáwọn sójà orílẹ̀-èdè wa. Bíi kí wọ́n de bọ́ǹbù mọ́ ara kí wọ́n sì yìn ín láàrin àwọn aráàlú ló kù tí wọ́n tún ń ṣe báyìí. Ju gbogbo rẹ̀ lọ, àwọn ọ̀tá ìjọba yìí kan náà wà lára àwọn tí wọ́n ń ràn wọ́n lọ́wọ́ nínú ọ̀rọ̀ náà. Àwọn ìpínlẹ̀ tó jẹ́ wípé àwọn agbébọn náà ti gba ìṣàkóso ibẹ̀ tẹ́lẹ̀ ló jẹ́ wípé apá àwọn sójà wa ti ń ká wọn báyìí, àti lé wọn wọ̀gbẹ́, bẹ́ẹ̀ ni wọn kò lè gbérí mọ́ láé. Ààrẹ Tinubu kò fojú kan oorun o nípa ètò ààbò orílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ ló sì máa yanjú rẹ̀ láìpẹ́ ọjọ́ rárá. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.